Sórí gbogbo ẹ̀ náà lẹ ṣe jákujàku.
Kí lẹ tún fẹ́? Màá bá yín ṣe.
Welcome to another moment in the life of the Rokiba. In a short form, call me TRQ. My landlord doesn't stay with us, but his mother does. So we call her grandma and we live happily together. But unexpectedly, they call me one morning to pack out from their house. At first, I was confused, but thank God my sisters were around.
Ẹ̀kú ọjà.
Obviously, my sister didn't want me to do much of the work because they were trying to do away with anything that could trigger me at that moment because I was extremely angry.
Ò ń kẹ́rù ni.
Ẹ kí ló tí mi ní kó? Ṣe bẹ́ẹ̀ tí ní pé kí n kó, mo dẹ̀ fẹ́ kó ẹ lọ́mọ yín fẹ́ lo yàrá tó mo dẹ̀ ti ń kó kí wà ní.
Kí ló dé àpé kó bá nìyẹn?
Kí n
Kò sí kàjú ń bẹ́ẹ̀.
Is this woman whining me?
Kí ló ń ṣe látẹ̀kùn? Yìí o kàn ṣe rubbish káàkiri. Tó bá bàjẹ́ wàhálà mi o.
Honestly, it takes extreme patience to be around me, and that was exactly what my sister did because I still cannot believe
Òyìn nìkan ló ṣe. Sórí wọn tiẹ̀, o kàn ṣe nonsense.
Believe me, frustration will make you do anything. In no time, our big sister came around and her presence even light up the room.
Bá dáa gbé màá fún 5,000.
Ah, mo kú ní ìdìbò tẹ́lẹ̀ ọdún bọ̀. Ẹ dúró náà. Ah, ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́.
Kí ló dé?
Is orthopedic bed a joke to this woman because of 5,000 naira? That moment actually got me relieved of my frustration because I smiled, and for that moment, I forgot what my problem was. In no time, we all went back to work and we started doing our thing.
Gbogbo ẹ̀ náà ni. Ṣé bá wá ti ṣe gbogbo inú ilé ìwé ló bá rẹ̀ wo gbogbo ẹ̀ ti gbogbo ìfẹ́ wá lè tó kàn ní ìṣe bó la wá ti fẹ́ ṣe lórí ìṣe.
Màmá gbogbo ẹ̀ lọ́mọ bá yín tún ṣe.
Gbogbo ẹ̀ lẹ́ gbogbo èwo lẹ́ẹ̀kan ṣe, gbogbo èwo lẹ́ẹ̀kan ṣe, àbí gbogbo ẹ̀ náà lẹ fi sórí gbogbo ẹ̀ náà lẹ ṣe jákujàku.
Kí lẹ tún fẹ́? Màá bá yín ṣe. Gbogbo nǹkan tí mò ń ya ṣe bẹ́ẹ̀ mi ni mo fowó mi ṣe. Màá dẹ̀ yá kúrò. So ìgbà àwọn ibi tó lu màá bá yín ṣe.
Kọ́ ya ṣe náà ni o, kó ṣe ni o.
So this is where the secret lies. They actually wanted me out of that house because our last child came around and told her she liked the wallpaper I put in my room, thinking it would be useful for her. And the moment I got to realize that, I told my brother we are moving everything. Like I'm destroying everything. And I already prepared myself to repair anything that she might want to use against me. I called a bricklayer to fix all the holes and I proceeded to sweeping the floor and I wash it because my mom used to say, "Ẹni gbálẹ̀ nílẹ̀ mọ́ fún." It wasn't easy, but I'm glad I did. Do you think I acted right or not? Let me know.